Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣẹ́gun àti Ṣadé, wọ́n rán mi sí ẹ torí kò kí ń ṣe client ẹnìkan ló ní Gbẹ́ngà Adébóyè. Enough of orúkọ Gbẹ́ngà Adébóyè tó ń shout ní gbogbo ìgbà, ó ń tì wá lójú. Ariwo Gbẹ́ngà Adébóyè tó ń pariwo ní gbogbo ìgbà, ó ń tì wá lójú. Tún wá gbọ́ níbi tó tún mẹ́nu lọ lẹ́nìí, màá tún fún ẹ ní àwọn àlàyé kan.
Gbẹ́ngà Adébóyè lẹ́.
Mo sọ pé gbogbo yín gan ti rí.
Àbẹ̀fẹ́ fún wọn tán. Ayé tó tó ayé.
Stop it.
Kàmàrà. Wọ́n délé Gbẹ́ngà Adébóyè ní on the 6th of April 2024 tá a wà yìí, inú mi sì bàjẹ́.
Because nígbà táwọn ènìyàn kan sọ̀rọ̀, wọ́n sọ wípé ẹ ń ṣe Lára ló rán Sakiki. Kí ló ń ṣe nílé bọ̀dá Gbẹ́ngà ní gbogbo ìgbà gangan? Kí ló ń wá káàkiri? Ta ló rán ẹ níṣẹ́ gangan? Ta ló gbéṣẹ́ lé ẹ lọ́wọ́? Tí Lára Adébóyè bá nídìí nǹkan kan nínú family ọkọ ẹ̀, ó gbúdọ̀ carry àwọn family ọkọ ẹ̀ along. Ó máa carry àwọn family ọkọ ẹ̀ along. So far tó ti decide láti dá ilé ayé ẹ̀ gbé, àdẹ̀gbé iṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́. Bá a ṣe gbéṣẹ́ lé Gbẹ́ngà Adéwùsì lọ́wọ́ nìyẹn, tó wọnú family wá, tó ń da gbogbo nǹkan rú, tó ń ṣe yánmayànmá. Kí ló dé tẹ̀ ń ṣe yánmayànmá bí eléyìí? Ṣọ́ máa ń fárí lẹ́yìn olórí ni? Àkọ́kọ́ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ Sakiki lélẹ̀, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé òkú Gbẹ́ngà Adébóyè bọ̀ láti abroad láti wá sin ni? Because mi ò mọ nǹkan tó ń tì ẹ́ lójú nípa ilé Gbẹ́ngà Adébóyè. Àkọ́kọ́ ná, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gan ò ríbi tí wọ́n máa fi orí ara wọn lé. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ o, because I'm not standing on your way. Mi ì sọ wípé kí Sakiki má gba owó fẹ́ anybody tó bá fẹ́ gba owó fún ẹ. Mọ̀ pé mo ti sọ nígbà yẹn, I won't. Ṣùgbọ́n nígbà tí mo wo show yẹn, àwọn èèyàn tó send ẹ̀ sí mi pé ẹnìkan tẹ̀ send ẹ̀ sí mi, ó ní, "Want this man." Mo sọ, "Who is the man?" Kíní yẹn ò come up because phone 3G yẹn ni mo lò. Later mo ṣẹ̀ṣẹ̀ wá rí, mo tún wá rí pé ibi Twitter Sakiki ni wọ́n mú mi lọ. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti pè mí nìbàdàn, mo ti sọ wípé mi lọ́wọ́ nínú ẹ̀. Ṣẹ́gun àti Ṣadé, wọ́n ní kí n sọ fún ẹ wípé ojú ń ti àwọn bó ṣe ń pe orúkọ bàbá wọn lórí àbí ìgbà tó jẹ́ wípé ìdílé Adébóyè wá di beggar online. Stop her, Sakiki, stop her. Ṣé family complain ni? Ṣé family complain wípé àwọn tó wà níbẹ̀ wọ́n sọ pé ayé ni wọ́n lára ni? Dá mi lóhùn náà. Gbogbo wa la wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn single mothers gan pọ̀ rẹpẹtẹ tí bàbá wọn gan bẹ nílé ayé tán tán tí ọmọ sí wọn. Ṣé o mọ iye àwọn èèyàn tí wọ́n help lára gan láti tọ́jú àwọn ọmọ yẹn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú eléyìí tí bàbá Díyà wà ń bẹ̀, bàbá Tinubu wà ń bẹ̀? Ṣé o mọ iye owó tó wọ ilé fún Lára gan nínú ilé yẹn? Tó bá yẹ pé Lára jẹ́ ẹni tó mọ owó maintain ni, kò yẹ kí owó yẹn ó parun láyéláyé. Mi ì lè rí irú owó tó wọlé fún Lára níbẹ̀ yẹn kí n má jẹ́ business owner gidi tó máa dúró re. What is your problem? Why you shout? Then èmi ò sọ pé kó má raise owó, ó máa tà mí ní kó má raise owó, but stop mentioning. Can't you talk without referring to Adébóyè? It is getting too much of Sakiki. Ẹni tó bá mọ Sakiki dáadáa, kó bá mi kìlọ̀ fún ìyá alájẹmí mọ̀ bóyá ó pè é nígbà yẹn, òun ló fi pè mí tó bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ìwọ àti Sakiki mọra yín dáadáa, because bloggers ní, bá mi sọ fún Sakiki pé tó bá ti fẹ́ sọ̀rọ̀ nípa àwọn family Gbẹ̀ngà Adébóyè eléyìí tó wà ní Àkútè, kó má refer sí family Adébóyè mọ́. Tí bá tún máa sọ̀rọ̀ míì, máa gégùn o. Má refer sí family Adébóyè mọ́. And I don't like ìjà orí internet. I don't like it. I don't want to fight with you. I don't want anybody to fight with you. Bí mo ṣe ń bọ̀ lẹ́yìn ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè ni mo gbà lọ. Ọ̀rọ̀ ẹni wọ́n ń discuss ń bẹ̀. Nígbà tí wọ́n ń ṣe remembrance Gbẹ́ngà Adébóyè ní last year, where were you? Mo mọ̀ pé àwọn Dámilọ́lá làwọn fẹ́ ṣe remembrance Gbẹ́ngà Adébóyè. Where were you? Ṣé o bá wọn dá sí i? Torí mi lè sọ pé kó o dá sí ti side ọ̀dọ̀ títí wa, because ọ̀tá ẹ ni àwa, torí à kì í ṣe client ẹ. Ó dẹ̀ ti gbé gbogbo nǹkan lérí nsìn, ó ti fẹ́ di obì. Sakiki, leave us alone now. Kí ni relationship ẹ gan pẹ̀lú ìdílé Adébóyè tó ń pariwo káàkiri yìí? Then if you want to celebrate Gbenga Adeboye, is this the way to celebrate Gbenga Adeboye? You are molesting his name. You are destroying the legacy. You are destroying the image.
Sakiki. Sakiki, it is high time for you to stop rubbishing the name of Gbenga Adeboye online all the time. Ìgbà wo ni family wa di beggar? Ìgbà wo la di decent beggar? Tó ṣáà ń wá gbogbo ọ̀nà, tó ṣáà ń wá gbogbo ọ̀nà láti monetize orúkọ Gbenga Adébóyè. The first time, ó ní family Gbenga Adébóyè ń jìyà, ó ní aṣọ tí àwọn ọmọ yẹn wọ̀, ó ní kò dá lọ́rùn wọn, ó ní wọ́n ń jìyà káàkiri ni, ó ní wọ́n rìnrìn yà káàkiri ni. Dámilọ́lá ó ti sọ fún wọn lórí Instagram pé it is not their portion. Ó ní 120,000 ló wà nínú account Lára Adébóyè, ó ní kò jọyàn mọ́, ó ní ìyà gidi ló ń jẹ wọ́n. Bóyá ẹ fail nígbà yẹn, bóyá àwọn ènìyàn sanwó ọmọgọ̀. Now you are now turning it to renovation of the house. Which house? Inú ilé ò ṣe é rí. Ṣé àwọn ènìyàn tó ń gbé inú ilé Gbẹ́ngà Adébóyè ni wọ́n ń ya ọ̀bùn tí inú ilé Gbẹ́ngà Adébóyè ò ṣe tí ò fi ṣe é rí? You think àwọn ènìyàn tó wà ní online, àwọn tí bàbá wọn ti kọ́lé 40 years wà ń bẹ̀ tí wọ́n renovate ilé, àwọn ènìyàn kan wà, wọn ò rí ibi tí wọ́n máa fi orí wọn lé. Àwọn tí wọ́n ń san owó ilé gan tí wọ́n ò tí ì rí owó ilé san, wọ́n ò rí ilé tó wà gigantic tó bẹ́ẹ̀ yẹn, wọ́n ò rí ibẹ̀ sùn sí, wọ́n ò rí ilé gbé nírú Nàìjíríà tá a wà pẹ̀lú gbogbo tó ń ṣèyàn. Renovation tí tó bá tẹ̀ kó owó renovation of the house gan fún mummy Dami, ṣé renovation ló kàn ní nígbà tí good business wà ńlẹ̀ láti sọ di èèyàn ńlá? Àwọn ọmọ mẹ́ta tó ń lọ sí yunifásitì, àwọn wo ló ṣẹ́kù yunifásitì nínú àwọn ọmọ Lára gan? Ṣé Dámilọ́lá tó ti parí ní University of Cotonou ni àbí Démọ́lá? Because I don't mọ, mi ò dá àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè mọ̀, because ẹyọ kan péré ló mú jáde. Mo rí i pé ẹ ti ti àwọn yòókù mọ́lé, but that is not my problem. Ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ leléyìí, ibi tí mo ń lọ leléyìí o. Tó bá yẹ pé kò débẹ̀, I will not say anything. It is not even necessary pé mo play ẹ̀ pé káwọn èèyàn gbọ́. Àwọn èèyàn tó pọ̀ ló ti gbọ́. Stop blackmailing Gbẹ́ngà Adébóyè's name. Ṣẹ́gun àti Ṣadé sọ wípé bí àwọn ṣe ń rí pé ojú ń tì wọ́n because many people are calling them, many people are calling those children. Ah ah, kí ló ṣẹlẹ̀ gan nígbà tó máa wá sọ̀rọ̀? Ibi tó dùn èmi ń bẹ̀ lélẹ́yìí o. Tó bá yẹ pé monetization yẹn ló ṣe, Ọlọ́run mi ní sọ anything. As many people sent it to me, tèmi náà dẹ̀ ti wá wò fúnra mi. I comment, mo comment sí under show yẹn. Sakiki ó wá sọ wípé ẹ ò drag family Gbẹ́ngà Adébóyè o, ẹ drag àwọn tó ń bá Gbẹ́ngà Adébóyè ṣiṣẹ́ o, ẹ drag ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè o. Bá tún drag wa. The first time when you dragged us, kí la ṣe fún ẹ? You wanted to fight for someone and you do not find out anything about her or the family you wanted to drag. Oh, find out anything. Ìwọ ń sọ wípé nígbà tí Gbẹ́ngà Adébóyè kú, ẹ̀yin kun ilé Gbẹ́ngà Adébóyè rin gidi. Ẹ̀yin wo mélòó lè dìjọ kúnlé Gbẹ́ngà Adébóyè? Where were you then when Gbẹ́ngà Adébóyè died that you now painted ilé Gbẹ́ngà Adébóyè rin gidi? Where were you? How old were you gan? How old are you? Ìwọ gangan tó ń sọ̀rọ̀, how old are you? So where were you when wọ́n kun ilé Gbẹ́ngà Adébóyè rin gidi? Tó wáyé pé Gbẹ́ngà Adébóyè tẹ fẹ́ràn, ẹ wo gbogbo kinní kan jákujáku, and ẹ tiẹ̀ tún wá ṣe gbogbo ẹ̀ gan mi ò tiẹ̀ dẹ̀ wá dì mẹ́ fit wípé grave Gbẹ́ngà Adébóyè, níbi tí wọ́n sin Gbẹ́ngà Adébóyè sí gangan, need renovation. Ikú mà bá ọlá jẹ́ o. Can Gbẹ́ngà Adébóyè be alive and you be talking about his family like this? Gbẹ́ngà Adébóyè cherish family ẹ̀ púpọ̀. No matter anything you heard about us, I cherish ara wa. Sórí anything tó bá ṣẹlẹ̀ láàrin ara wa, ó ṣẹlẹ̀ ni. Let me tell you, I cherish ara wa púpọ̀ púpọ̀. So stop molesting us around. Àwọn èèyàn tó pọ̀ náà ti pè mí nìbàdàn, àwọn èèyàn tó pọ̀, àwọn èèyàn tó pọ̀ náà ti pè mí lẹ́kọ̀ọ́. Ṣé mo tún ti rí nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe? Someone said one this, mo lè screenshot ẹ̀ kí n padà send it later because orí fóònù yìí ló wà. One this man o, kí ló ṣẹlẹ̀ gangan? Ó wá ní wípé o drag family Gbẹ́ngà Adébóyè o, owó lẹ̀ ń wá fún renovation of ilé Adébóyè. No wàhálà, ẹ máa tà, ẹ renovate ilé Gbẹ́ngà Adébóyè, no problem. Ṣebí kó tó di pé sórí nǹkan tó tún sọ yẹn, màá tún bẹ́ẹ̀ tún fi kún lé eléyìí tí mo ti bẹ́ẹ̀ ṣàlàyé sílẹ̀. Kó tó di pé Gbẹ́ngà Adébóyè kú, màmá Dámì ti ń sọ fún un wípé wàá kàn kú dànù, màá kàn pa ẹ́ dànù, wàá kàn kú dànù. Ọ̀dọ̀ tèmi ní kọ́kọ́ ló wà o. Wọ́n dẹ̀ sọ fún un wípé jẹ́ kí n kú, tí mo bá kú, ìyà ò jẹ́.
Ṣé Ìyá Dámì náà ló wá di ẹni tó ń lọ sọ́dọ̀ ibi tán ti ń gba adìẹ, tán ń gba rice opó? I wept that day, the day I saw it, tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ̀. Then Màmá Dámi ti sọ fún bọ̀dá Gbénga wípé ilé tó kọ́ yẹn, èmi ló kọ́ fún. Wọ́n dẹ̀ ti kọ́ fún, ó dẹ̀ ti kó síbẹ̀. Did she tell you wípé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ogún, ó gba lọ́ọ̀yà àti ọmọ àkọ́bí, àwọn ọmọ méjèèjì, wípé wọn ò nípìn nínú ogún Gbénga Adébóyè? Ìwọ ò mọ̀ wípé ẹni tó jogún kò dàbí ẹni tí ogún gbè ni. Ẹni tó jogún kò dàbí ẹni tí ogún gbè. Ó máa ń dá ká máa mú gbogbo nǹkan ká máa ṣe báyìí. Gbogbo tó bá yẹ káwọn ènìyàn pín, kán pín jájàjá, kí toníkálukú kó kanra wọn, kí àlùbáríkà kó wá gùn. Naturally, if they wanted to pín ogún Gbénga Adébóyè ńgbà yẹn, ṣé wọ́n fẹ́ pín ilé ni? Ṣadé and Ṣẹ́gun are not even in Nigeria. Mama Ṣẹ́gun àti ìyá Dámi, wọn ò tiẹ̀ lè jíjọ gbé láyéláyé. Owó díẹ̀ yẹn náà ni wọ́n á jọ pín, wọ́n á dẹ̀ pín àwọn legacies tó wà ńlẹ̀. Ó dẹ̀ ní kọ́bọ̀ ń kó lẹ́yìn ìgbà tó ń kó fún, tó wá sọ pé ẹ sọ̀rọ̀ nípa ogún. Ó yẹ kó sọ̀rọ̀ nípa ogún Gbénga Adébóyè, torí wípé mo ti já ẹ nígbà yẹn tí mo ti ṣàlàyé bó ṣe jẹ́, tó o ti mọ̀ pé ọwọ́ client ẹni gbogbo legacy Gbénga Adébóyè wà. That is why you are not talking about it. You are not real, Mr. Kẹ́kẹ́ tó pera ẹni sọ̀rọ̀sọ̀rọ̀. You are not real. Now I am coming for you. You are not real, you are a fake. Nǹkan tó bá ń fẹ́ nídìí ẹ̀, òun ni kó sọ. Àwọn ọmọ Gbénga Adébóyè ti dàgbà. They can come out and say ìyà ń jẹ wá. They can come out and say a fẹ́ renovate ilé daddy wa, ẹ bá wa renovate ẹ̀. Then let me tell you, we are still standing on that DNA test, torí lè tó lọ ń gbé igwe nìkan jáde yẹn, kó kó ogun wọn jáde yẹn. Tó bá ti fẹ́ lọ síbẹ̀, kó jẹ́ káwọn ọmọ Gbénga Adébóyè jókòó, kí gbogbo ènìyàn kó máa rí ojú wọn, kó fẹnu ara wọn sọ̀rọ̀. Will you stop this nonsense you are doing? Then kí mummy Dámi náà stop gbogbo step dìdìrìn yìí, because mummy Dámi kò mọ̀ ju owó lọ. Owó yìí náà ni, owó yìí náà ni. Látọjọ́ tó ti wọnú lè bọ̀dá Gbénga, owó yìí náà ni. Bọ́n ṣe bẹ̀ tó wó ṣẹ́kù ₦20, yóò ràn Dámi yẹn kó lọ gbowó Maggi wá. Owó yìí náà ni. Ẹ wá mú lẹ́sìn orúkọ Gbénga Adébóyè tẹ̀ love nígbà tó wà láyé. Ó wọ́n sọ wípé ṣé Gbénga Adébóyè tẹ̀yìn love lélẹ́yìí? Did you show Gbénga Adébóyè love when he was alive? Gbénga Adébóyè tẹ̀ love, Gbénga Adébóyè tó wà lórí bẹ́ẹ̀dì, tẹ́ ẹ múra, tẹ́ ẹ múra bí ọba, tẹ́ ẹ múra bí ọba Dubai, tí bọ̀dà Festus pàdé yín ní under bẹ́ẹ̀ bíríìjì, tẹ́ ẹ lẹ́yìn jáde lọ́ntì yín, tí wọ́n débẹ̀ tó ti jìyà, tó ti rápálá, tó ti jábọ́ látòrí bẹ́ẹ̀dì. Gbénga Adébóyè yẹn lẹ́yìn celebrate sí. Is this the way to celebrate him? No. Ṣé o tiẹ̀ rí téèyàn bá ń jà bí kákúkọ́? Nígbà téèyàn bá ń jà, téèyàn bá ń jà gangan, tí ẹni tẹ́ ń bá jà tó wá wà nínú ìṣòro, ìgbà yẹn gan ló máa mọ ọ̀rẹ́. Wàá gbé ìjà yẹn tì sí ẹ̀gbẹ́ kan, wàá gbé gbogbo nǹkan tó ti wà ní ọkàn yẹn, wàá gbé tì sí ẹ̀gbẹ́ kan. Wàá mọ̀ wípé ẹni tó bá wà ní ayé, ẹni tó bá wà láyé ló ń ṣe sorry. Then you will now strive to make that person live, láti rí wípé, ah, ẹni tí mò ń bàjẹ́, ẹni tí mi ò like, òun náà ló ṣerú eléyìí. Then ìfẹ́ yẹn á wá wá, ọ̀rẹ́ yẹn á wá pọ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé yín náà lè wà nídìí ẹ̀, ó wá ń sọ wípé o ò drag ẹbí Adébóyè, o ò drag àwọn àbúrò Gbénga Adébóyè, o ò drag. O wá fi prayer point sí ibi tó ti tẹ́ nìyẹn o, because èmi ò fẹ́ sọ nǹkan kan, torí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò síbi tẹ́ ẹ lè polówó lọ tó bá ti jẹ́ pé ẹ ní ìdòwó láti ṣe anything, bóyá fọ́mọ àbíyàwó àbí anything. I will not say anything. I won't go against it. I will not stand on your way nígbà tí mi ní contribute owó. Ṣebí èmi náà sọ pé mo fẹ́ ṣe legacy Gbénga Adébóyè tó ṣẹ́kù, and everybody knows wípé just to save life ni. Testimony ò lè dàgbà nílé ayé ń sìn. Ó máa máa ṣàdúrà fún Gbénga Adébóyè. Anytime he calls me, I will say, "Pray for daddy." Ó ti mẹni tó ń jẹ́ Gbénga Adébóyè. So tọ́lọ́run bá fún mi ṣe, the only thing that Gbénga Adébóyè love is saving life, and that is what I will be doing. Ẹ̀yin ẹ máa kójọ, ẹ máa fi Gbénga Adébóyè monetize owó, but it's high time you stop molesting his name on social media. We are not beggars in our family. Ah, kì í ṣolówó, but we are not beggars. Alhaji Àmíyẹmí tó kù yẹn ti béèrè lọ́wọ́ mi wípé kí ni nǹkan tí mo fẹ́ káwọn ṣe fún mi. Mo lè sọ fún wọn pé mo fẹ́ mọ́tò, mo lè sọ fún wọn pé mo fẹ́ ilé, mo lè sọ nǹkan tó ń dùn mí lọ́kàn gidi kí n sọ fún wọn. Mo ń wò wípé just in October you gave us a cow, just in October you gave us a musician. Ah, nǹkan kékeré ló ń jaró oko lójú, torí pé mi ò ṣiṣẹ́ owó sí wọn lápò, and that is why tí kú wọn ṣe dùn mí, because he's a nice man. Tó yẹ kí n ti sọ fún bàbá mi Yẹmí, bó ṣe mọ́tò kan ẹ bá mi wá, màá tún ti ní Torí he was ready to do it, but I just knew that everything is not money. Now, he doesn't live long, and I'm bold to say I love him, not because of money. Ó wá ń sọ wípé ẹ̀yin ènìyàn, Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ yín ó ní ọkọ níbi tó ti máa fẹ́ wọn tí kò ní fi ọkàn balẹ̀, nítorí pé tí ènìyàn bá ti kú, tí ọkọ bá ti kú, tó bá ti ní ìyàwó ló pa ọkọ ẹ̀. Sakiki, are you out of your senses? I want you to come for me. Jáde lọ, kó lọ máa wá àṣírí bí ẹ ṣe máa ń wá káàkiri, kó wá sórí social media and come and drag me. I may not even answer you because I don't need all those things, but for my family, stop it. Stop it. Stop defiling Gbenga Adeboye's name. Stop molesting Gbenga Adeboye's name. Stop it. Stop using Gbenga. Stop monetizing Gbenga Adeboye's name. Stop blackmailing Gbenga Adeboye's name. Lára nìkan kọ́ ló ní Gbenga Adébóyè. Ọdún mélòó ni Lára fi fẹ́ Gbenga Adébóyè? Lára nìkan kọ́. Rántí pé Gbenga Adébóyè ò kì í ṣe oníyàwó kan, ìyàwó méjì ló fẹ́. Ó ní àkọ́bí, ó ní second born kó tó fẹ́ Lára. Gbogbo ogun Gbẹ́ngà Adébóyè, ọwọ́ Lára ló dẹ̀ wá. Ó yẹ kó sọ di nǹkan ńlá, ó yẹ kó sọ di nǹkan ńlá, kó sọ di nǹkan bàbàrà. Dollars enter there. Béèrè lọ́wọ́ bàbá Tinubu iye tí Lagos State tó contribute ní ìsọ̀rí sọ̀rí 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 tí wọ́n dẹ̀ kó gbogbo ẹ̀ lọ. The reason why my brother Fẹ́mi Adébóyè said he doesn't want Gbenga Adébóyè's foundation, òun ni wípé tí ẹ bá ṣe nǹkan tó bá jẹ́ pé ₦10,000 lẹ́rí, Màmá Dami ò ní believe yín, ó máa lẹ́ ti rí 1 million lẹ́yìn ìgbà tó kó gbogbo owó lọ, tó kò sí believe wọn wípé wọ́n jí owó pamọ́ ní ọ́fíìsì. Ẹlẹ́dàá àwọn bọ̀dá Festus dẹ̀rì àti àwọn bọ̀dá Banjọ, tó yẹ pé ẹni tó tún sọ wípé ẹgbà kẹfì owó yẹn mú mineral, bọ̀dá Festus ní, "No, we will not spend, a lè máa ná owó aláyé, ṣàfẹ́ máa jẹ òkú aláyé ni?" And when she wanted to sọ pé bọ̀dá Banjọ, ẹ̀yin náà ṣe wàhálà, ó fún wọn ní ₦10,000 nínú gbogbo rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó wá ní wípé ọmọ wọn, Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ wọn fẹ́ ọkọ níbi tí wọ́n á ti máa tí kò ti ní fọkànbalẹ̀, ìyẹn nínú irú ẹbí wa. Lágbára Ọlọ́run, Sàkìkì, àwọn ọmọ ẹ ò ní fẹ́ irú àwọn ẹbí bíi ti Gbẹ́ngà Adébóyè lórúkọ Jésù. Àwọn ọmọ ẹ ò ní pàdé irú ẹbí Gbẹ́ngà Adébóyè lórúkọ Jésù. Ṣùgbọ́n irú àwọn ènìyàn bíi client ẹ ni àwọn ọmọ ẹ á máa fẹ́. Ọlọ́run Olódùmarè dẹ̀ máa bá mi fi Gbẹ́ngà Adéwùsì oríṣiríṣi àfibá mi jíǹkì ìdílé yín gẹ́gẹ́ bí aláàánú yín. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé Gbẹ́ngà Adébóyè lè wà láyé gan kí any problem kó ṣẹlẹ̀, kó sọ wípé kó lọ máa tọrọ owó lórúkọ òun? Ah, you can go there and find another way to get money for these people if they really care about money. You don't even deem fit láti lọ sí grave Gbẹ́ngà Adébóyè pé grave Gbẹ́ngà Adébóyè náà rí, ó ti wà dilapidated o, kò tiẹ̀ fine mọ́ o, ẹ jẹ́ ká tún ṣe. Nígbà tó jẹ́ wípé ẹni tó nílé ti wà níta, wọ́n ti tilẹ̀kùn mọ́. Màmá Dámi ó máa sọ tó bá tilẹ̀kùn nígbà tí gbogbo ayé mọ̀ ní Gbẹ́ngà Adébóyè lọ́wọ́, ta ló kù ń ta o? Àwa fẹ́ tilẹ̀kùn o, torí pé Gbẹ́ngà Adébóyè sọ nínú record ẹ̀ pé ẹni tó ní ilé á sọ pé ta ló kù níta wá, ó dẹ̀ kù ẹ́ níta, ṣùgbọ́n o ò lẹ́ni tó ń sọ̀rọ̀. Wọ́n wá fi lò ó fún Gbẹ́ngà Adébóyè. You think ibẹ̀ yẹn náà sí Gbẹ́ngà Adébóyè sí? Ẹ rò pé ẹlẹ́dàá rẹ̀ sùn ni? Ṣe rò pé ẹlẹ́dàá ẹ̀ sùn ni? Ṣé ẹ rò pé ẹlẹ́dàá ẹ̀ sùn? Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Gbẹ́ngà Adébóyè, lórúkọ Jésù Kristi, wọn ó jẹ ìyà tí ìyá àti bàbá mi jẹ. Gbogbo ẹni tó lọ́wọ́ ní àti anybody tó bá tó contribute sí ìbànújẹ́ ayé wa, wọn ó jẹ irú ìyà tí bàbá mi jẹ kí wọ́n tó kú, àtẹlẹ́ tí ìyá mi jẹ kí wọ́n tó kú. Gbogbo ìgbádùn tí bàbá àti ìyá mi àti bọ̀dá Gbénga kan gbádùn láti ọwọ́ ìyá dá mi, látọwọ́ client ẹ, àwọn ọmọ ẹ wọ́n máa gbádùn ẹ lọ́dọ̀ àwọn ìyàwó wọn. Sàkíkì, padà lẹ́yìn wa, padà lẹ́yìn wa, àrùn ẹníṣẹ́. This is your account number. Padà lẹ́yìn wa o, àrùn ẹníṣẹ́. Ìyá Dámi ti kéré jù láti ìyá Dámi kéré jù láti handle renovation nílé ọkọ ẹ̀, àbí Dámilọ́lá kéré jù láti handle renovation lè bàbẹ́? Ṣebí kó pe àwọn tó ń lẹ tiles, kó pa àwọn ní cement ni. Stop using Gbenga Adébóyè for monetization. Stop it, stop ẹ̀. Àwọn ò kí ń ṣe dummy ẹ̀, à kí ń ṣe ẹbí dummy no, à ń ṣe ẹbí dummy. Sórí tí gbogbo ẹbí bá tiẹ̀ dummy, èmi ò ní dummy.
Mi ò ní dummy láyéláyé. I will not open my two eyes and see you destroy what my father built for years. The name Gbenga Adeboye built for years and the name I've been building tí ò bàjẹ́, torí mi ò borúkọ bàbá mi jẹ́. So má borúkọ wa jẹ́ mọ́, má borúkọ. Everywhere, Adébóyè, Adébóyè, Adébóyè. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? If you know you want to help Gbenga Adeboye, and let me add this. As for now, ilé yẹn ò kí ń ṣe lé Gbẹ́ngà Adébóyè. Bẹ́ẹ̀ ni, ilé yẹn ò kí ń ṣe lé Gbẹ́ngà Adébóyè. Máa analyse ẹ̀ fún ẹ. Ẹ bá ti ní sùúrù, kó kọ, kó ṣe rin gidi, kó lẹ tiles, kó ṣe gbogbo ẹ̀ nígbà tó wà láyé, kó má bàa níṣòro. Ilé wa tó ń bẹ lọ́dí òmu àrenovate ẹ̀ rí, kò wú, kò wú, kò wó. Á wú, á wò, ó máa wú, ó máa wú, ó máa yọ mucus, ó máa yọ mucus, torí ẹlẹ́dàá Gbẹ́ngà Adébóyè tó ṣe iṣẹ́ tí kò sun oorun ọjọ́ kan níbẹ̀, tí àwọn ọkùnrin dẹ̀ ń sun inú ilé bọ̀dá Gbẹ́ngà. Ṣé máa káyà àwọn ènìyàn tó ń ká wọn mọ́bẹ̀? Because you will come and be commenting now pé ṣé àwọn náà fẹ́ nìkan fẹ́ nìkan. Àwọn tó ń sun bẹ̀yìn, àwọn ni wọ́n ní, àwọn tó take charge tí wọ́n fi Gbẹ́ngà Adébóyè tí wọ́n sin síta ṣe yẹ̀yẹ́, àwọn ni wọ́n nílé. Call them for the renovation. Àtàwọn olólùfẹ́ ẹ̀, àtàwọn olólùfẹ́ Gbẹ́ngà Adébóyè tí wọ́n bá ṣì tó bá wà lọ́dọ̀ ẹ̀. You can't call àwọn olólùfẹ́ Gbẹ́ngà Adébóyè tó bá súnmọ́ wọn. Ó sọ wípé látijọ́ tó ti kú ẹ, wọn lọ sílé Gbẹ́ngà. Nígbà Gbẹ́ngà Adébóyè wà láyé, ṣàlọ́lé wọn ni. Ìgbà tí Gbẹ́ngà ó ṣèwọ́ ló wà, ó wà ní family wa. Ìgbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé, ṣàlọ́lé wọn ni. Tí màmá mi bá lọ kí wọn láti àárọ̀, tí bọ̀dà Gbẹ́ngà ò bá délé láago 11 lálẹ́, wọn ò ní jẹun. Wọn á dẹ̀ padà síta, wọn á lọ bá wọn ra oúnjẹ wá ni. Wọn ò ní lè dáná fún wọn nínú kitchen ọmọ tí wọ́n fún lọ́yàn méjèèjì. Ẹ̀yin ìyàwó lórí burúkú, ẹ̀yin ìyàwó lórí burúkú, ẹ̀yin ìyàwó òṣè, ẹ̀yin ìyàwó òfò tí wọ́n máa fẹ́ wọlé tán, tẹ́ ẹ máa sọ wípé bàbá àti ìyá ọkọ yín, wọn ò níbi tó máa dúró sí nínú ilé ọmọ wọn. Ìyá máa jẹ yín, ìyá ò jẹ yín. Gbogbo ẹnu làwa lè fi sọ, gbogbo ẹnu làwa lè fi sọ. Kò sí family partner ti tèmi kankan tó máa lè sọ wípé nígbà tó ń délé mi wọ́n à kí ló tiẹ̀ dé mi tí mo like eré pa. Bẹ́ẹ̀ mọ̀ pé mo like eré pa, tó yẹ pé mi gò tẹ̀ tí kọ́kọ́ fi eré pa yọ wọ́n lẹ́mìí dà sílẹ̀ tán. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi eré pa dààmú ayé wọn gangan, tí wọ́n mọ̀ bẹ̀ mí ni pé dákùnjọ jẹ́ ń sinmi, ṣáwọn náà ní jẹun. My dad will be there, my dad will not eat anything, and you are now shouting kí wọ́n má fẹ́ ìyàwó níbi tí family wọn ò ti dáa. Ṣó gbé ṣó tó bá sọ yìí pé ìyàwó ló pọkọ, Gbẹ́ngà Adébóyè nìkan ló pọ̀ ta ní ni. Ó ti gbàgbé pé lẹ́yìn ikú Gbẹ́ngà Adébóyè, ó ti gbàgbé pé Káyọ̀dé náà tún ṣe record tí wọ́n tún lọ jábá Dúdú Heritage pé kò gbúdọ̀ release ẹ̀. Ó ti gbàgbé pé orí bẹ́ẹ̀dì ní UCH náà ni release iṣẹ́ yẹn ló bá Káyọ̀dé, tó jẹ́ wípé wọ́n á sọ pé inú ẹ̀ dọ̀tí, tó bá tún padà fọ inú ẹ̀ tán, á tún dọ̀tí padà. Ọwọ́ mi ní Káyọ̀dé kú sí. He told us the people behind his death. Tá a bá tún pariwo, wọ́n á tún ní ṣé gbogbo ọmọ wọn ni wọ́n ń pa. Káyọ̀dé lópò àbí ṣọpọ̀ Káyọ̀dé complain fún ẹni? Káyọ̀dé náà lópò àbópò Káyọ̀dé complain fún ẹ? We are still like this tomorrow. Ilé ọkọ mi ló wà o. If I need her now, I will call her. If I want her to come and bá mi nínú ilé mi sìn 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 ló máa wá. Ọmọ tó bí sínú ilé ọkọ mi tó bá wá sílé mi, kò kí ń fẹ́ lọ. Ìsídà kò ní kí n tẹ̀lé wọn tàbí kóun àti màmá ẹ̀kan sùdọ̀ mi. Kí ni problem ayé ẹ? Alẹ́yìn ìgbà yẹn, a tún níyàwó mi o, tára ò ní o. Màá sọ ìwà ibi Adébóyè fún ẹ lẹ́ni o, torí òun kán róró nírù Sàkíkì, òun kán róró nírù. Tí o bá ń sọ̀rọ̀, mo ní kó máa watch àwọn ọ̀rọ̀ ẹ, sọ gbogbo ọ̀rọ̀ ẹ without referring to my family as wicked. Ọláwùnmí Ṣónibárẹ́ Adébóyè, find her name on Facebook, then find her number and talk to her. Ọmọ mi alálùbáríkà tílé ayé ẹ̀ ò ní bàjẹ́, pa mi ni wọ́n sọ, ọmọ dáadáa ọlá Ọmọwùnmí, ò ní gbọ́kọ sí, ò ní gbọ́mọ sí mi, dẹ̀ ní gbé ẹsìn lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ó jèrè ilé Adébóyè nítorí pé ọmọ alálùbáríkà ni ẹ́. Ọlọ́run ó ṣe mí bí mo ṣe fẹ́. Gbogbo tí mo ní lọ́kàn mi láti ṣe fún ẹ, mo máa tún ṣe, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Mi tí ì ṣe nǹkan kan, mo máa ṣe tí máa ṣe jù bẹ́ẹ̀ lọ, tí wàá máa sùn báyìí tó yẹ wípé kàkà kó rántí ọkọ ẹ, èmi àtàwọn yòókù ló máa rántí. À ń ṣe meeting ẹ. Ìyàwó ni o, ìyàwó ni Ọmọwùnmí. Tó bá tuntun lé ayé wẹ bí Adébóyè ló máa fẹ́. Simisola Adébóyè, ìyàwó Fẹ́mi.
Kó o tiẹ̀ lásìṣe pàápàá, apárẹ́ lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́, nítorí pé bó o ṣe tọ́jú bàbá mi nígbà tí wọ́n pa ọmọ mọ́ lọ́wọ́, bó o ṣe ń pààrà UCH, tó jẹ́ pé ìwọ ni wọ́n mọ̀, wọn ò mọ̀ mí ní UCH mọ́ bá mi, wọn mọ̀ sister mi ní UCH mọ́ bàbá mi tó bí wọ́n ṣe mọ̀ Simisola. Tó bá ti fẹ́, ó ń sáré lọ síbàdàn nìyẹn. If anything happens, ó ń lọ Ìbàdàn nìyẹn, ó ń lọ ọ̀dọ̀ àwọn àti bàbá mi. Simisola àti bàbá mi, kò sẹ́ni tó lè yà wọ́n bọ́ ṣe rí leléyìí. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé yóò jèrè ọmọ. Ìyàwó alálùbáríkà lọ́lọ́run bàbá mi fi taari sí gbogbo àwọn ọmọ tó bá ti fẹ́, tí àwọn ọmọ ẹ̀ bá ti fẹ́ fọ́kọ. Alágbára Ọlọ́run Olódùmarè, ọmọ ó san fún ẹ, wọn ò ní san nínú ìnira, wọn ò ní fàìsàn san, wọn ò ní san nínú ìyà, ò ní sunkún alẹ́. Simisola Adébóyè, ìyàwó Fẹ́mi Adébóyè, go and ask them pé kí ni family Adébóyè mọ̀ nípa àwọn àtọkọ wọn. Àwa ò kí mọ̀ nǹkan kan nípa ọkọ àtìyàwó torí o.